Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Olómiọgbọ́n TV. Ẹ kú bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Elédùmarè ò ní padà lẹ́yìn ẹ̀yin náà. Ọ̀rọ̀ kábíyèsí ọba Olú tí ọba fẹ́, eléyìí tí a ti ń bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀ tójọ́ mẹ́ta díẹ̀ yìí tó ń da àwọn ará abúlé tí ń bẹ ní ìlú Ọbáfẹ́ tó wà níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé Local Government ní ìpínlẹ̀ Ògùn tí ń dà wọ́n láàmú, ìyẹn ọba Taofiki Owólabí Káyọ̀dé. Ọ̀rọ̀ ọ̀hún náà ni a tún máa tẹ̀síwájú lórí rẹ̀ o, nítorí pé ẹgbìnrin ọ̀tẹ̀ ní bá ti ń pàkan òun náà ni ìkànrú. Àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ inú abúlé kọ̀ọ̀kan kéréje kéréje yìí ni wọ́n ti wá fárígá báyìí, tí wọ́n sì ti ní àwọn ò gbà. Bẹ́ẹ̀ sì rèé, ìjọba ìpínlẹ̀ Ògùn àwọn náà ti gbé ìgbésẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ lórí rẹ̀. Ẹ kú déédéé àkókò yìí, ẹ̀yin tiwa ní tilé toko. Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Olómiọgbọ́n TV yìí. Ẹ bá wa share rẹ̀, ẹ jẹ́ kó délé kó sì dóko káàkiri, kí gbogbo àwọn ènìyàn kí wọ́n lè mọ bí àwọn kan bó ṣe ń lọ sí nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, àti bí gbogbo àwọn ìròyìn bí a ti máa mú wá sétí ìgbọ̀nyín. Ẹ wo ọba kábíyèsí ọba Taofiki Owólabí Káyọ̀dé, òun náà ni ó máa sọra rẹ̀ di kànáńjọ́gbọ́n báyìí o, tó sì sọra rẹ̀ di wèrèpè tí ò níbì kan àgbámọ́ ṣíájú nígbà tí àwọn aṣáájú àwọn abúlé kéréje kéréje tí ń bẹ nílùú Ọbáfẹ́ yìí tí wọ́n ti léwájú àwọn ará abúlé wọn lọ sí ilégbèmọ̀ aṣojú ṣòfin, ìyẹn ilégbèmọ̀ aṣòfin tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ní Òkè Mòsán nílùú Abẹ́òkúta. Òun náà ni ẹni tó jẹ́ abẹnugan ilégbèmọ̀ aṣòfin ọ̀hún náà, ìyún Ẹlẹ́mìdé, ló ti bá wọn sọ̀rọ̀ tó sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé wọn yóò gbé ìgbésẹ̀ lórí rẹ̀, nítorí pé àwọn ìgbìmọ̀ kan wà, yíyan àwọn kọ́mítì kan wà tó jẹ́ pé irú ọ̀rọ̀ báyìí náà ni wọ́n máa ń mójútó lọ́nà àti lè pẹ̀tù sí kí wọ́n sì wá àlàáfíà kó jọba nírú abúlé tàbí agbègbè bẹ́ẹ̀. Èyí gangan ló fi ọkàn àwọn ará abúlé ọ̀hún náà balẹ̀. Tá ò bá gbàgbé tá a sọ̀rọ̀ lórí rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí nínú ọ̀ka àlébù yìí, ó ní kábíyèsí ọba Owólabí Káyọ̀dé yìí lòun náà jáde wípé gbogbo ohun tí wọ́n ń sọ báyìí irọ́ pátápátá báyìí ni wọ́n ń pa, wípé òun ní àjọsọyépọ̀ pẹ̀lú àwọn tó ń ra ilẹ̀ lọ́wọ́ wọn. Òun ní ìkan nínú àwọn àgbẹ̀ olóyè tó jẹ́ baálẹ̀ nínú ìlú náà, yan olóyè Látúndé àtàwọn olóyè míì, olóyè nílùú abúlé Àgòrò, tí òun náà ti ń sọ fún yín pé kó nàka kó sì mú ẹni tí ó ta lẹ̀ òun náà fún, kó mú jáde wá lóní gbangba wá fún wọn káwọn náà tó mọ̀. Kódà wọ́n yẹ̀yẹ́ kábíyèsí débi wípé wọ́n wọ́n lẹ̀ tí wọ́n sì sọ fún yín pé adé tí ń bẹ lórí rẹ̀ kì í ṣe adé ìṣẹ̀ǹbáyé o, ó sì níwọ̀n ibì kan tí agbára rẹ̀ ní agbára dé mọ̀, nítorí pé baálẹ̀ lòun náà kó tó di pé wọ́n gbé e lékè tí wọ́n fi dé adé àpọ́nlé, wọ́n fi dé lé lórí, tí wọ́n sì jáwé àkókò lé lórí tí wọ́n pè ní Olú tí Ọbáfẹ́, wípé kò níbi kan tó nágbára dé o. Pàápàá jùlọ wọ́n sì dárúkọ àwọn abúlé kankan tí ó ń pera rẹ̀ ní ọba ń bẹ̀, wípé kò jẹ́ jẹ́ ọba ń bẹ̀, pé kó lọ bèrè tàn dáadáa nílùú Ẹ̀gbá àti nílùú Ìjẹun. Ẹ má jẹ́ kí n bò pó lọlé olóòrò rárá. Ní ìgbà náà ni ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ yìí nílé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Ògùn wọ́n pe ìpàdé o pẹ̀lú kábíyèsí ọba yìí, ìyẹn ọba Taofiki Owólabí Káyọ̀dé àti àwọn baálẹ̀ nínú ìlú ọ̀hún náà, pé kí wọ́n mú ṣóńṣó méjì kí wọ́n fi kan ojú ara wọn, kó má di pé ṣóńṣó méjì tí ò ṣe kan ojú ara wọn, nítorí agbẹ́jọ́ ẹnìkan dábàá yìí àgbòṣìkà ni, àwọn ò sì fẹ́ ṣe àgbòṣìkà gẹ́gẹ́ bí ìjọba ní ìpínlẹ̀ Ògùn kọ́ mà ní ìjọba àmúnimóògùn. Nígbà tí wọ́n pe ìpàdé, àwọn lóyè lóyè ni wọ́n fara wọn tí kábíyèsí ọba yìí tí ò sì fara wọn rárá. Eléyìí ló bí àwọn ọ̀dọ́ nínú ìlú ọ̀hún náà nínú àti àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ọ̀hún náà nínú wípé irú àfinipé ní àfihàn péyàn owó lélẹ́yìí tí mú aróko tí ń sọ́ọ̀bà tẹ́wọ̀ ló ìjọba kò jẹ́ nǹkankan lójú rẹ̀, kódà àwọn aráàlú náà wọ́n jẹ́ nǹkankan lójú rẹ̀. Kí ló wá dé tí wọ́n dé adé lé irú èèyàn báyìí náà lórí o? Òun náà ni ó fi mú kí àwọn ará abúlé, ọ̀dọ́ àti àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀dùnnú wọn wọ̀n pé ẹ wò ó, àìfàmọ̀ káwọn máa gbàdé lórí ọba yìí, kí kábíyèsí kó máa fi orí ìtẹ́ tó wà yìí kó bá máa fi pìtàn.
Nígbà tó ti jẹ́ wípé ó ti ta gbogbo ilẹ̀ tán pátápátá fún àwọn òǹdókòwò tí wọ́n fẹ́ wá dókòwò ní ilẹ̀ ọ̀hún náà yẹn ní ìlú Ọbáfẹ́, tó sì jẹ́ pé àwọn tó nílẹ̀ tó jogún ilẹ̀ lọ́wọ́ baba ńlá baba wọn tí wọ́n ti fi ilẹ̀ ọ̀hún náà tí wọ́n ti fi dáko, oko ń bẹ lórí rẹ̀, àìmọye àwọn igi kaṣú, igi máńgòrò àti àwọn igi èso míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń so lọ́dọọdún tí wọ́n jèrè tí wọ́n jogún rẹ̀ látọwọ́ àwọn baba wọn, kódà títí kan oko kòkó àti oko obì ni wọ́n sì kó katakata wọ̀ ní ọjọ́ kan tí wọ́n sì palẹ̀ mọ́ gbogbo ẹ̀ tí wọ́n ro gbogbo àwọn nǹkan yìí. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ sínú gbèsè tó sì jẹ́ pé wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ sínú àìríjẹ àti àìrímu. Ìlú Ọbáfẹ́ tá a sì ń sọ yìí, ó súnmọ́ ìlú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn. Ó wà lára àwọn abúlé ńlá eléyìí tí máa ń kó oúnjẹ wá sí inú ìlú fún àwọn èèyàn láti lè jẹ. Ojú ọ̀nà làwọn ará abúlé yìí ni wọ́n sì ń pariwo wípé ojú ọ̀nà wọn ò dáa. Èyí náà ni wọ́n sì ń fà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn àti ìjọba àpapọ̀ tí wọ́n sì ń bá wọn gbìyànjú láti máa ṣe bọ̀ díẹ̀díẹ̀ díẹ̀ láti yànà mọ́ṣúárì tí wọ́n gbé dé OGTV tí wọ́n ń gbé lọ Mile 6 tí wọ́n fẹ́ fi gbé wọ inú ìlú ọ̀hún náà. Ẹ̀wọ̀n tí ìyẹsẹ̀ nínú kan nìkan mìíràn tó wá ń ṣẹlẹ̀. Àmọ́ ẹ wá gbọ́ báyìí o, ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tí ń rí sọ̀rọ̀ yìí, ó tún ti pè pàdé mi o, ó sì kìlọ̀ fún kábíyèsí yìí wípé bó bá lè kọ̀ tí kò farahàn nínú ìpàdé yìí wípé a kò ní sí nǹkan méjì o, ohun tí yóò fún wọn láǹfààní láti ṣe ni pé láti gbé ìgbésẹ̀ lórí rẹ̀, láti lò ó pẹ̀lú ọwọ́ òfin, láti lè pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n wá gbé e. Ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń dasọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn ládẹ́ẹ̀dẹ́ o, kó máa di wípé àwọn aráàlú kan tàbí àwọn tí wọ́n mọ kúlẹ̀kúlẹ̀ kan wọ́n padà wá gbọ́ o wípé ìjọba ọ̀rọ̀ kábíyèsí kan lóyè ní ìpínlẹ̀ Ògùn òun náà lélẹ́yìí o. Ìdí tó ti ń fà á bọ̀ rèé o. Ìjọba ìpínlẹ̀ Ògùn sọ wípé káwọn mójú ajé kò ní sọ, kó má dàbẹ́ ní wípé àwọn gbẹ́jú ẹnìkan dájú tẹlòmíì lọ, àwọn ti gbẹ́jú aráàlú káwọn náà lè náǹfààní láti gbẹ́jọ́ kábíyèsí ọba Olú ti Ọbáfẹ́ ìyún kábíyèsí ọba Taofiki Owólabí Káyọ̀dé. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá ṣé bá ṣe mọ́ wò léléyìí, àbí kí làwọn ọba tí wọ́n ń sọ̀rọ̀ ra wọn de kànáńjẹ́gán lórí àwọn aráàlú yìí, pàápàá jùlọ fẹ́ lè wọ́pọ̀ o láàrin àwọn ọba tó jẹ́ pé dẹ̀ǹgẹ̀rẹ̀ báyìí òun náà ni wọ́n wọ́kọ̀ lórí ọ̀fẹ́ lọ́wọ́ ìjọba tó ti wá gba ìṣàkóso lórílẹ̀‐èdè wa ní àti nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé àwọn ìjọba náà ní fún wọn ní ìgbédìde wípé kí wọ́n kúrò ní ipò tí wọ́n wà ní ipò gẹ́gẹ́ bí baálẹ̀ tàbí olórí ìlú tí wọ́n sì ń di adé àpọ́nlé lé wọn lórí tí kì í ṣe adé ìṣẹ̀ǹbáyé. Ẹ̀gbọ́n náà ṣé kábíyèsí tó dádé ìṣẹ̀ǹbáyé kan tó jẹ́ olórí kábíyèsí nínú ìlú kan a máa lè ṣe irú ìwà tó wù yìí? Ó dá ẹ jẹ́ ká fi eléyìí bá ṣe ti pé ìjọba ìpínlẹ̀ Ògùn táwọn náà ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ó dá mi lójú pé kábíyèsí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ọba mi ìyún kábíyèsí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá tó jẹ́ olórí gbogbo kábíyèsí nílẹ̀ Ẹ̀gbá pátápátá, Àrẹ̀mú Adédọ̀tun Gbádébọ̀ kú kẹ́nùkẹ́nì, wípé káwọn náà bá wa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí, nítorí lọ́jọ́ kìíní àná tí nǹkan tó ṣẹlẹ̀ ní apá Òwòdé yíyan kábíyèsí kan tí ń ṣẹlẹ̀ tí ó sì lọ sórí ẹ̀rọ ayélujára pátápátá, kábíyèsí Aláké wọ́n gbé ìgbésẹ̀ lórí rẹ̀ tí wọ́n sì fi jófin gẹ́gẹ́ bí òfin tí àwọn lọ́balọ́ba náà máa ní lákọọ́lẹ̀ kí wọ́n lè bá wa tọpinpin eléyìí kó má fìyà jẹ àwọn aráàlú mọ́. Ẹ wò ó, ẹ jẹ́ ń sẹnu ní ṣèdèdè síbi ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ má gbàgbé, ẹ bá wa pín, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko.